Before Nigeria kill you. The Yoruba must say no to Nigeria.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo kí ọmọdé, mo kágbà, mo kí gbogbo olólùfẹ́ Yorùbá àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ Yorùbá náà, mo kí yín. Mo kókùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà. Mo kí bàbá Professor Banji Akíntóyè, the great evangelist, olóyè Májàsọ́lá Alápàjíwà, kàkàkí Olódùmarè, Chief Sunday ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ní ìran rere, ìfojúsùn rere, èròǹgbà rere, ìgbékalẹ̀ rere tí ó ṣe ọmọ Yorùbá lóore lẹ́yìn wá ọ̀la. Mo kí yín. Ọlọ́run tó pè yín, tó ṣe yín lóhun èlò sí ọlá, kò ní padà lẹ́yìn yín. Iṣẹ́ tó lọ́run ọba mi gbéra yín, àjẹyè lẹ́ẹ̀jẹ̀ ẹ̀ ní kú sọ́nà bí èéfín. Mo tún kí ẹ̀yin àgbààgbà lókùnrin lóbìnrin tó jẹ́ wípé ewé tẹ̀ ń já lójoojúmọ́, ewé kò kàn mí kò kàn mí, I don't care, I don't care, bó bá lè ya kó ya òjò pé ewé kókò. Mo kẹ́yìn náà. Kò sóhun tẹ́ni tẹ́ni ṣe láyè tó gbé. Ẹ̀jẹ̀ máa rántí pé ohun tá a bá ṣe, àá jẹ́ nínú ẹ̀ka tó lọ. N tó máa ń dùn mí ń bẹ̀ ni wípé ìwà tá a bá wù lénìí, ọmọ wa là ń wù ú lẹ̀ fún, torí pé oko tí oníkálukú wa bá ro, ká má gbàgbé pa máa fi bọ́ ọmọ wa lọ́jọ́ ọ̀la ni. Ẹ̀yin orí adé gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, à ń kí, à ń sá, ẹ pàpà sọ pé ọ̀rọ̀ yóò kàn yín. Tí ọmọ Yorùbá bá ti di president, ntá wa ti tẹ̀ wá lọ́wọ́. Ọmọ wa ti di president, kàkà kó rọ̀ lára ewé àgbọn wa, pípele ló ń lé sí i, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ tí ì mọ̀ pé nǹkan kan ṣe yín, nǹkan kan ṣe aráàlú, torí àwọn àgbà ìjọ̀hún àná tó jẹ́ ọba, wọn gbàgbọ́ pé tí nǹkan bá ti ń ṣe ìlú, àwọn nìkan ṣe. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ọba, ẹ̀yin orí adé ilẹ̀ Yorùbá lénìí, ń tó bá dé bá ilẹ̀ Yorùbá kò kàn yín? Kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin orí adé, ẹ̀yin àgbààgbà tá à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú ní ilẹ̀ Yorùbá, ipò ẹ̀yìn tí Nàìjíríà ń gbé Yorùbá lọ, ẹ̀ sọ pé kò kàn yín? Oko ìparun tí Nàìjíríà ń gbé Yorùbá lọ, ẹ ṣe bíi pé ẹ rí. Kí ló dé tẹ́ ń lùlù bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan? Ẹ̀yin orí adé, gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ ní àròjinlẹ̀ dáadáa pé táwọn bàbá yín bá ṣe bí ẹ̀yin ṣe ń ṣe lénìí, táwọn bàbá yín bá wúrú ìwà tí ẹ̀yin ń wù lénìí, táwọn bàbá yín bá wo àgbékalẹ̀ tẹ́yin gbé kalẹ̀ lénìí, ṣé ẹ̀yin gangan máa rí kankan dé bá? Kì í ṣe gbogbo ọba ilẹ̀ Yorùbá o, kì í ṣe gbogbo orí adé o. Àwọn kan wà tí òye yé, tí wọn ò dẹ̀ fẹ́ kí ìran Yorùbá ó dèrò ẹ̀yìn. Mo wọnú ìwé kan, wọ́n láwọn dókítà ń jápa, wọ́n ń jápa, wọ́n ń jápa, wọ́n ń jápa. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni kí ni ìtumọ̀ jápájápá yìí? Mo ti ń gbọ́ tipẹ́, mi ò kó bí ara sí bọ̀tí nígbà tó sọ pé àwọn dókítà ń jápájápá yìí, à olórí kálukú ń fly ni. Tẹ́ bá dẹ̀ wò àwọn tó ń fly, 85% of them, they are Yorùbás. 85% of them, they are Yorùbás. Ìyẹn ni wípé èròǹgbà Àti tí àwọn ọ̀tá Yorùbá tí wọ́n ní àfojúsùn, ó ti ń wá sí ìmúṣẹ, kí wọ́n lè ráyè fìyà jẹ Yorùbá dáadáa. Ilẹ̀ wa, ẹ̀tọ́ wa, ògo wa tọ́lọ́rọ̀ bá mi fún wa kó lè di títí wọn. Nígbà tí 85% of ọmọ Yorùbá lápapọ̀ bá ti sá lọ sí Amẹ́ríkà, lọ sí Canada, mi ò go against àwọn tó ń lọ o. Ìyà yìí ṣomi ọbẹ̀, torí Ọlọ́run ọba mi ò dá ìran Yorùbá láti wá jìyà. Ṣùgbọ́n nígbà tí 85% ọmọ Yorùbá bá ti tó ti travel lọ sí Canada, America, London àti ìlú tí ò yẹ kí ọmọ Yorùbá lọ ṣe àtìpó mẹ́, nígbà tí ilé ò bá dáa, ògolé àwọn Fúlàní ò ní lórí ọ̀fẹ́ láti wá capture àwọn tó wà nílé. À ń kì í, à ń sá gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin orí adé yìí, ẹ pàpà ń sọ wípé kò kàn mí. Ẹ ń sọ pé igbe kò kàn mí, kò kàn mí, òun làparò ń ké lóko. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ̀yin yìí ṣe àparò. À á ṣe máa fi ìyàn joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ. Ẹ má gbàgbé o, àwọn ìlú tẹ́ ẹ jọba lé lórí, aṣojú ìlú lẹ jẹ́ o, kì í ṣe ìjọba ló yàn yín. Bó tiẹ̀ jẹ́ pé lóde òní, gómìnà ló kù tí ń yan ọba nílẹ̀ Yorùbá. Bóyá gbogbo ẹ̀ náà ló jẹ́ kí gbogbo ẹ̀ ó bàjẹ́, táyé Yorùbá ń jó àjò rẹ̀yìn. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀. Last week, mo lórí ọ̀fẹ́ láti rìn dé Kwara, mo lórí ọ̀fẹ́ láti rìn dé Oǹdó. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni bó ti wà l'Adó Èkìtì, bẹ́ẹ̀ náà ni ó wà lọ́tún tó fi dé Kwara State, tó fi dé Ondo State. Ìkan ògbé kan ni. Bẹ́ẹ̀ bá ti dé gbòòrò, ẹ ti máa rí lójú àwọn ènìyàn pé bí ìyà ṣe ń sọ̀rọ̀ síta. Ṣé ìpín wa leléyìí? Ẹ jẹ́ bí ẹ̀yin kábíyèsí ilé rẹ̀, kí ni èrè ìdí tí ẹ fi tako pé kí ìran Yorùbá ó má dá dúró, ká má gba ẹ̀tọ́ tó ti gbà lọ́wọ́ àwọn bàbá wa? Torí láyé àtijọ́, àwọn bàbá wa máa ń sọ fún wa wípé dàda ò lè jà, ó ní àbúrò tó gbójú. Mo ti sọ̀rọ̀ yẹn rí dáadáa. Ọ̀rẹ́ mi kan ni wọ́n bú bàbá ẹ̀. Ẹni tó ń bú bàbá ẹ̀ ò mọ̀ pọ́ mọ́ ẹni tó ń bú ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ òun. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi Florence, brother mi Sakiru, máa mi Bùnmi Adélékè, gbogbo yín pápátá ni mo recognize present yìí. Ọmọ yẹn wá gbọ́ pé bàbá òun ló ń bú, ó yarí, ó jà fitafita. Gbogbo àwọn tó wà ń bẹ̀ sọ pé, "Ah, ẹ fọmọ yẹn lẹ̀, ń tó dára ló ń ṣe yẹ." Àwọn kan sọ wípé, "Ah, ó ṣe máa máa sọ̀rọ̀ ságbàlagbà báyìí, ó ṣe lè faṣọ ya má gbàlagbà lọ́rùn?" Àwọn yẹn máa sọ pé ìran taná jẹ́ bú bàbá ẹ̀ lójú ẹ̀, kó dẹ̀ gbójú sẹ́yìn kó máa lọ. Kí ló dé tán fẹ́ àbùkù kan ìran bàbá titi yín? Kí ló dé tán fẹ́ àbùkù kan orí àpèrè tẹ́ ẹ jókòó sí, tó dẹ̀ tẹ́ yín lọ́rùn, tẹ́ ẹ dẹ̀ ń wòran? Kí ló dé, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, tẹ́ fi ń ṣiṣẹ́ lòdì sí òmìnira ilẹ̀ Yorùbá? Kí ló dé, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, tẹ́ fi ń ṣiṣẹ́ lòdì sí ìgbáyégbádùn gbogbo ọmọ Yorùbá káàbàtà? Ìran Yorùbá ń ṣàtìpó ní ìlú tó yẹ kí ìran Yorùbá máa bọ́. Tá a dẹ̀ lórí ọ̀fẹ́ tọ́lọ́run ọba mi dá wa pé láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀ ọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, àwọn bàbá yín náà ló kó wa sínú ìgbèkùn ọ̀hún. Pé 1914 nìran Yorùbá wọnú ìgbèkùn. Ní ọjọ́ kan náà lènìyàn máa wọnú ìgbèkùn, ní ọjọ́ kan náà lènìyàn máa kúrò nínú ìgbèkùn. Kí ló dé, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, tẹ́ fi dákẹ́ bí omi àmù? Ó yé mi, mo pàdé ọ̀pọ̀lọpọ̀ yín nílé epo ní ọ̀sẹ̀ tó kọjá lọ́wọ́ àtọ̀sẹ̀ tó tẹ̀lé. Àwọn ìwà tí ẹ̀ ń wù, ìṣe yín fi hàn wípé bó bá lè yá kó ya ní òjò péwé kókò. Àwọn ènìyàn kíhùn lọ, àwọn ọba yẹn ń fa mọ́tò wọn yọ láàrin ni ibi tó yẹ kí mọ́tò gbà jáde nílé epo náà ń gbé lọ, náà ń gbé mọ́tò wọlé.
Wọ́n ti ẹ̀bí ọba kan léèrè, ó ní orí ọmọ yẹn, orí ẹ̀ fọ́ ni. Ó mọ̀ àmì kábíyèsí of a big town, kémi wá máa bá yín tò nílé epo. Àtẹni tí ò yẹ kó sọ̀rọ̀ sí kábíyèsí yẹn ló sọ̀rọ̀ sí pé alábàjọ tẹ́ fi dákẹ́ tí ìyà ń jọmọ Yorùbá tí ò kàn yín. A dẹ̀ rí ọba tó lọ sí Amẹ́ríkà, bó ṣe jẹ́ orí adé tó, òun náà bá wọn mú bọ́ọ̀sì ni, ó wá ń gàn ọ̀hún ni, kò tiẹ̀ tún rí, kò rí ìjókòó sí nínú bọ́ọ̀sì. Òun náà ó gán mọ́ọ̀lù ẹ̀ lamẹ́ríkà ni bí wàá ti ń gán mọ́ọ̀lù ẹ̀ lẹ́kọ̀ọ́. Kí ló dé? Ó ti pẹ́ tí èmi ti máa ń sọ wípé bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Lóòótọ́, àwọn Fúlàní ní títí wọn lọ́wọ́. Fúlàní dẹ̀ ti mọ̀ pé àwọn ọba ilẹ̀ Yorùbá, kàríkà shop ní majority of them. Bàbá Professor Banji Akíntóyè ní ká má sọ̀rọ̀ sí yín mọ́. Olóyè Chief Sunday Ìgbòho ní ká má sọ̀rọ̀ sí yín mọ́. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ gbọ́n tí àwa ọmọ yín ń sọ pé orí ń ta wá, ìyà ń jẹ wá, pé kì í ṣe kádàrá tí Ọlọ́run ọba mi fún ìran Yorùbá rèé, ẹ kọ̀. Nígbà tí gómìnà bá ti débẹ̀, tó bá ti gbé jíìpù méjì lé yín lọ́wọ́, tó gbé jíìpù ẹyọ kan fún olórí ọba, tó bá ní olórí bíi méjì mẹ́ta, wọ́n á gbé mọ́tò mẹ́ta fún ẹ. Máa jayé fàmílétè tú, ìyá dẹ̀ ń di aráàlú. Ẹ̀yin ènìyàn, ẹ já rìn káàkiri ìgboro, ẹ rí bí òṣì òṣì ṣe ń sọ̀rọ̀ jáde lójú àwọn ènìyàn ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, lórí lójú àwọn ọmọ aládé. Ẹgẹ́ bí àwọn kábíyèsí ilé rẹ̀, kí ló dé tẹ́ fi ń tako ń tà ń pè ní òmìnira ilẹ̀ Yorùbá? Ókè, lánàá ẹ sọ fún wa wípé Tinubu ọmọ wa ní, tí Tinubu bá ti débẹ̀, ọkàn Yorùbá máa balẹ̀. Á dẹ̀ ń sọ fún yín gbà yẹn lọ pé ta ló sọ fún yín pé tí Tinubu bá débẹ̀, àwọn tó ní Nàìjíríà jẹ́ kí Tinubu ṣe? A sọ fún yín pé tí Tinubu bá tiẹ̀ ní èrò rere pé kí ara ó tu ọmọ Yorùbá, kó tu gbogbo ọmọ Nàìjíríà general, ṣé àwọn tó ní Nàìjíríà á jẹ́ kó rí ṣe? Ẹni ká má sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọdé ló ń ṣe wá, ibi tá a gbọ́n mọ́ là ń sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n lónìí, oṣù mélòó ni Tinubu ti lò? Kàkà kóró ó ń peléke sí ni. Ìgbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba yìí, ẹ bá wa ra ráìsì lọ́jà. Ẹ̀yin ọba yìí, ẹ bá wa ra ẹ̀wà, ẹ bá wa ra iṣu, atagan ẹ bá wa rà á. Wọ́n máa rí ọjà wá fún yín ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ọba tó bá sọ wípé wọn ò wá rí ọjà fóun, kó jáde síta kó wá sọ. Ó ní òye. Ẹ má bínú, ara ń tà ń dojú kọ nìyẹn láti bí ọjọ́ bíi méjì mẹ́ta. Àdúgbò bíi tí mo wà yìí, ohun tó pè ní nẹ́ kí n má fi network sí, kò sí, kò sí rárárárárá. Ṣé owó ni ò sí ni láti rà á? Ṣé owó ni ò sí láti ṣe kí gbogbo ọmọ Yorùbá ká débi tá a wà, ká máa ṣe bó ṣe wù wá? Torí wípé Yorùbá wà nínú ìgbèkùn àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, kókó wọn tó bá kàn wọ́n ni àwọn gan ló yẹ kó jáde kó gbọ̀nà Àbújá lọ. Tinubu ní ẹ jẹ́ kọ́mọ wa ó débẹ̀. Ìgbà tí Buhari débẹ̀, ó ṣe fáwọn èèyàn ẹ̀, ó ṣe fún wọn. Àwọn wá ń sọ fún yín wípé kí ló dé tó fi jẹ́ pé ìrọ̀rùn temporary lẹ̀ ń wá fún ọmọ Yorùbá? Ó pẹ́ jù pápátá ọdún 8. Lẹ́yìn ọdún 8, kí ọmọ Yorùbá tó wọnú ìgbèkùn. Àwa sọ, one of my brother tájọ sọ̀rọ̀, tájọ wà nínú Yorùbá lè ṣe sọ̀rọ̀ kan gbà yẹn lọ, mo di ọwọ́ yẹn mú sọ́wọ́ òsì. Oníta ló sọ fún yín gan pé tí Tinubu bá débẹ̀, yóò tu ọmọ Yorùbá lára. Olódélẹ̀ yìí o, Olódélẹ̀ yìí o, Tinubu ń débẹ̀ tán, àwọn tó jù lọ òjò rí. Àwọn tó nípò wọn òjò rí ṣe o. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ṣára ti wá tù yín? Ṣára ti tu aráàlú? Ṣára ti tu aráàlú? A bag of rice now, gẹ́gẹ́rẹ́ ló kù kó pé ₦60,000. Ohun gbogbo dorí kodò. Ẹ dẹ̀ rí ọ̀nà àbáyọ kí ìran Yorùbá kó kúrò nínú ìgbèkùn. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin orí adé sọ wípé kí ọmọ Yorùbá máa jẹ̀yà lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń pera yín ní olóṣèlú, lọ́kàn yín ẹ̀yin gangan mọ̀ pé ọ̀jẹ̀lú ayé àtọ̀run ni yín. Ẹ mọ̀ pé ara ń ka àwọn èèyàn, ẹ mọ̀ pé ìyà ń bẹ ní ìgboro, and you know the only way for Yorùbá is to have our own nation, but you refuse, torí pé ẹ̀yin náà fẹ́ máa sign contract, torí pé ẹ̀yin náà fẹ́ jẹ nídìí ìmọ̀dàrú. Ẹ wo bí tá ẹ bá wa dé. Àwọn bàbá tó gbéṣẹ́ lẹ̀ fún yín, wọn àṣàyé báyìí, wọn àṣàyé báyìí, wọn àṣàyé báyìí o. Ohun gbogbo dorí kodò ní ilẹ̀ Yorùbá, ohun gbogbo dorí kodò. Àfẹni tí ò bá fẹ́ sọ òdodo, àfẹni tó bá jìnnà sí òtítọ́, àfi ẹni tó bá jẹ́ pé àríjẹ ní mọ̀dàrú ni lọ́wọ́ máa sọ pé it is okay. Bẹ́ẹ̀ Bíbélì wípé ègbé ni fẹ́ni tó sọ wípé ó dáa nígbà tí ò dára. Ẹ̀yin kan mọ̀. Kí ló dé tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá fi ń tako orílẹ̀-èdè Yorùbá? Kí ló dé tẹ́ fi ń tako òmìnira Yorùbá? Kí ló dé ìkólọ wa tí ìtẹ̀jẹ́ ó di mímọ̀ fún wa pé 1914 náà ti kó ìkólọ Yorùbá lọ? Kí ló dé tá a fi dìde, tẹ́ ẹ fi dìde pẹ̀lú àwọn ọmọ yín pé ká dá ìkólọ wa, kí ìkólọ wa kó lè padà wá? Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lálẹ́ yìí, ó ní bí Ọlọ́run ṣe dá Yorùbá, àwa tá a jẹ́ Yorùbá gan àmọ́, ó ní lẹ́yìn Ọlọ́run tó ní oríkì, Yorùbá ló tún kù. Ó ní ẹ̀yà wo ló wà lágbàáyé tó tún ní oríkì bí Yorùbá? Kò sí. Ṣùgbọ́n Buhari ń yá owó àwọn ìjọba tó wà mẹ́rin, most especially Bọ́lá Ahmed Tinubu.
Òjijì ayé wa níbẹ̀ ohun tá a ṣe.
Bàmí Ambassador, you're welcome. Ẹ̀já jọ bira wa léèrè, èrè kí lẹ rí jẹ nínú kẹ́yìn nìkan ní kí ìlú tẹ́ ẹ jọba lé lórí kó máa jìyà? Èrè kí lẹ rí jẹ nínú kí àwọn tí ẹ jẹ́ àgbààgbà lé lórí tó ń wò yín gẹ́gẹ́ bí aṣíwájú ká máa rọ́ mú nínú ìṣẹ́, nínú òṣì, kínú yín dẹ̀ máa dùn? Ẹ wo àwọn tó ní Nàìjíríà sọ fún wa pé Nàìjíríà belong to them. Kí ló dé tí àwa náà mú tó belong to us ká mú lò? A ní àwọn ọmọ ológo tó lè gbé Yorùbá gòkè láàrin ọdún 2, tá a máa gbàgbé 100 ọdún ìyà tá a ti jẹ. Ẹ jẹ́ bí àwọn àgbààgbà àtàwọn ọba ilẹ̀ Yorùbá léèrè pé kí léèrè ìdí gan tí wọ́n fi ń tako ìgbáyé gbádùn àwa tá a wà lẹ́yìn wọn, àwa tó ń jọba lé lórí, àwa tó ilé ń ṣe aṣíwájú lé lórí. Mo rí olóṣèlú kan, ẹ̀yọ̀ máa ń dé, ó ti mú Colorado yó, àpapín náà fowó wa ṣe, wọ́n dẹ̀ náà lọ ṣojú aráàlú. Ẹ̀yin lọ́balọ́ba ẹ̀ náà tẹ́ bá dẹ̀ dé, ẹ máa gbẹ̀rẹ̀ olùkọ̀lẹ̀ lé wọn lórí. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ń wa ọkọ̀ Yorùbá padà sẹ́yìn ni. Kí ló dé, ẹ̀yin kábíyèsí wa? Kí ló dé, gbogbo ẹ̀yin orí adé, tí ẹ̀ pe àjọ tó ní ìrònú?
Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ́wà lára àwọn tó gbógun ti ọmọ Adéyẹmọ, torí pé ẹ mọ̀ pé iṣẹ́ mẹ̀kúnnù lọ́mọ Adéyẹmọ jáde síta tí ń ṣe. Torí tí ọmọ Adéyẹmọ gbàgbọ́ ni wípé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Nígbà tó bá ní tèmi bá ní èwo làbọ̀rọ̀ sójú kòkòrò sí títí ẹ. Kí ló dé tẹ̀ ń ṣayé Yorùbá báyìí? Ẹ má gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, bàbá yín ò ra spoke kẹ̀kẹ́ kó tó kú. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, bàbá yín ò dákọ́ ilé. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, bàbá ẹ̀ ò dé, kò dé èèyàn, kò lórúkọ. Awólọ́wọ̀ ló panẹ́pìtì yín. Awólọ́wọ̀ nínú free education, mo wo interview kan tí the former governor of Ogun State, Gbẹ́ngà Daniel, sọ pé product free education bàbá Awólọ́wọ̀ lòun. Ta ló gbórúkọ bàbá ẹ̀ rí? Iṣẹ́ wo ni bàbá ẹ̀ ṣe? Ó sọ, ó ní product free education bàbá Awólọ́wọ̀ lòun. Àwọn bàbá yẹn ò ṣe alájẹtán bíi tẹ̀yìn. Òṣèlú làwọn bàbá yẹn tí wọ́n máa ń sọ inú ìgbẹ́ dìlú, ṣùgbọ́n ẹ̀yin ọ̀jẹ̀lú lẹ́yìn tẹ́ máa ń sọ ìlú dìgbẹ́. Ẹ fẹ́ lé gbogbo wa kúrò ńlùú.
Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa lò.
Ẹ má bínú, network ní níta bára. Èròǹgbà ọkàn yín ni pé ẹ fẹ́ lé gbogbo wa kúrò ńlùú, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni wá gbàgbé, tẹ́ ẹ bá lé gbogbo àwa ìkúrò ńlùú tán, ìgbà yẹn làwọn ọ̀tá wá fàbọ̀ sórí yín. Olórí ẹ̀kọ́ ó ní ó máa mà ṣe é, ó máa mà ṣe ń o. Awólọ́wọ̀ ṣeré fàlejò, ṣe fónílé kó tó lọ. Awólọ́wọ̀ ṣe fún yín. Bàbá Awólọ́wọ̀ àtàwọn èèyàn wọn àtàwọn team wọn, wọn ò ṣe alájẹtán bíi tẹ̀yìn yìí. Èròǹgbà ọkàn wọn lójoojúmọ́ ní bí Yorùbá ó ṣe jẹ́ olúborí, àjàborí káàkiri gbogbo àgbáyé. Èròǹgbà ọkàn wọn bí Yorùbá ò ṣe ní í ṣe àtọrọjẹ. Èròǹgbà ọkàn wọn bí Yorùbá ó ṣe máa fún nìyàn tí Yorùbá ò ní máa béèrè. What about Kábíyèsí Ọba Adésọjí Adérẹ̀mí, Ọọ̀ni of Ifẹ̀ kẹta ìjẹta? Àwọn yẹ ò fọ̀rọ̀ Yorùbá ṣe déédéé rárá. Àwọn yẹn ní ọba, àwọn yẹn ní ọba tó mọ̀ pé àwọn aráàlú táwọn jọba lé lórí, ìyà ò gbẹdọ̀ jẹ wọ́n. Ṣùgbọ́n àwọn ọba tòde òní, tẹ́ bá ti rí jeep, àwọn gbé àpò rice bíi 10, wọ́n wá gbé sí palace, wọ́n wá ní kéèyàn bíi 1 million wọ́n máa pín àpò rice 10. Ẹlòmíì ò ní rí àpò mílíkì lọlé. Ẹ̀dẹ̀ mọ́ o, ẹ mọ ohun tó tọ́. Ọmọ Yorùbá kan, kò sọ ọmọ Yorùbá kan tí ò mọ ohun tó tọ́. Kò sí àgbààgbà ilẹ̀ Yorùbá kan tí ò mọ ohun tó tọ́. Ìkàlẹ̀ ń ṣe torí pé ẹ̀rọ rere ru ọmọ Yorùbá, ẹ̀rọ rere ru ìrànlẹ̀ Yorùbá. Ìgbà àkọ́kọ́ rèé látijọ́ tí aláyé ti dáyé tí máa rí àwọn àgbààgbà tó yẹ kó jẹ́ agbódegbà fún ìgbáyé gbádùn ìran Yorùbá, tó jẹ́ pé àwọn gangan ló dìde tó ń tako ìran Yorùbá o. Ìgbà àkọ́kọ́ rèé tí máa rí bàbá mi Èsìkẹ́lì Oyè Túndé Kẹ́hìndé. Yóò dára fún yín, bàbá mi. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ jáde nínú ayé yín. Ìgbà àkọ́kọ́ rèé tí máa rí, ìgbà àkọ́kọ́ rèé tí máa rí odidi dókítọ̀ onímọ́tò ẹyọ kan, ìyàwó náà dókítọ̀, wọ́n ní mọ́tò ẹyọ kan, àwọn méjèèjì wá pìmọ̀ papọ̀, wọ́n ta ẹyọ kan bẹ̀ to be able to survive. Ìgbà àkọ́kọ́ tí máa rí rèé o, tí òṣìṣẹ́ ìjọba Kì í ṣe junior staff o, senior staff tó jẹ́ pé ohun tó bá ti bẹ̀rẹ̀ láti àárọ̀ Monday, ó máa àbádọ́ ńlé, àbádọ́ ọmọ, torí pé àti máa lọ síbi iṣẹ́, máa gbé mọ́tò padà wálé lẹ́nìí, lọ bọ̀, odidi ọjọ́ 5 níbi ẹ̀gbẹ́ ọ́fíìsì ẹ̀ kúkú lọ ra, ó kúkú lọ gba lé ńbẹ̀. Wọ́n wá fẹ́ àwọn ọmọ ńlẹ̀ sínú ilé. Ìgbà wo làwọn ọmọ yẹn ò ní yan garawa lọ́jọ́ ọ̀la? Bàbá àti ìyá sì wà lọ́dọ̀ wọn gan, wọn àti ìgbọràn. Ká má wá sọ pé ọmọ tí bàbá àti ìyá filẹ̀ fódìdí ọjọ́ 5. Gbogbo ẹlẹ́yin kábíyèsí yìí mọ́ o. Ẹjá bí yín léèrè, àwọn kábíyèsí wa tẹ́ bá ti rí lẹ́ní occasion now, ìbéèrè tẹ́ máa bi wọ́n, tí mo fẹ́ kẹ́ máa bi wọ́n ni wípé kí ló dé tẹ̀ ń tako òmìnira Yorùbá? Kí ló dé tẹ̀ fi fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó dúró? Kí ló dé tẹ̀ fi dúró gẹ́gẹ́ bí ọ̀tá àwọn tẹ́ ìjọba lé lórí? Mo ń sọ kankan, kò síbi tí gọ́ọ̀mẹ̀ntì yẹn ti lé agbára tó. Forget about it. We have more than 160 towns in Ekiti alone. Ìlú mi ní ọba mẹ́ta, àti rí ìlú tó ní ọba márùn-ún lẹ́kìtì wa yìí. Ẹ wá ṣírò gbogbo ẹ̀ papọ̀, kí gbogbo àwọn ọba yẹn dìde jáde, ké jáde síta pé ìyà tí ń di àwọn ọmọ wọn ó tó gẹ́. Bá bí àwọn ṣe bá lọ́wọ́ àwọn bàbá wọn kọ́ lélẹ́yìí. Kí tòǹdó dìde, kí tàwọn tọ̀ṣun dìde, kí tògùn ó dìde, kí ti Èkó dìde, kí tọ̀yọ́ ó dìde, àwọn ti Kwara, àwọn Kogi kan dìde, kí àwọn káwá máa wọ àwọn ìjọba kan kan wá náà wọ́n fẹ́ máa arrest wọn, tàbí wọ́n mọ́ wọ́n ní gómìnà yẹn ní immunity tó wà lórí òun, agbára tó wà lórí òun, torí pé òun ni city governor, òun á fẹ́ máa yọ àwọn ọba yẹn lóyè, á sùn kò ní jí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọba yẹn ò yẹ káríjà wọn gbè, torí pé àríjẹ mọ́ dàrú ni wọ́n. N tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá kò kàn wọ́n, ìgbé ayé tí àwa ń gbé kò kàn wọ́n. Mo dẹ̀ ti sọ pọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ lọ wádìí, ẹ lọ ṣe béèrè, majority àwọn ọba yẹ kò sọ́mọ wọn nílẹ̀ Yorùbá má ní ò jẹ́ kí ọ̀rọ̀ wa ó ká wọn lára. Ó ní ò jẹ́ ká mọ̀, kò jẹ́ kọ́rọ̀ wa ó ká wọn lára. Wọ́n mọ̀ pé à ń jìyà o, wọ́n mọ̀ o, wọ́n mọ̀ pé à ń jìyà. Ṣùgbọ́n ẹni tí ò sọmọ títí ẹ̀ ń bẹ̀, wọ́n lé ẹni tí ò bá ti, ẹni tí ò níyàwó, àna èyí kù, ẹni tí ò láya, àna èyí kú. Ó ní ò jẹ́ kí ọ̀rọ̀ wa wọ̀ wọ́n létí. Ó dẹ̀ tó àkókò kí àwọn náà dìde gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ẹni òkè ṣẹ̀tẹ́ bá ti bá wọn, ẹ lọ bá wọn pé kábíyèsí, kí lè rè dí tẹ́ẹ̀bí sọ wípé kí ìran Yorùbá ó máa jìyà lọ lọ́wọ́ Nàìjíríà? Wọ́n mọ̀ pé ìyà là ń jẹ lọ́wọ́ Nàìjíríà o. Majority of them, one nation, one nation. Wọ́n mọ̀ pé there is nothing like a one nation. Wọ́n fẹ́ gba oil block ní o. Nítorí what belong to them, Fúlàní wọn á rẹ̀ lé wọn lọ́wọ́. What belong to them, wọ́n tún lọ ń dọ̀bálẹ̀ ẹ̀ gbà lọ́wọ́ Fúlàní. Ẹ jẹ́ máa bi wọ́n léèrè. Bóyá tá a bá ń bi wọ́n léèrè àwọn question yẹn, àwọn ọ̀rọ̀ yẹn, bóyá làákàyè wọn máa padà wálé pé n táwọn ọmọdé yìí béèrè lọ́wọ́ wa yìí. Kábíyèsí o, ẹ kì wọ́n, ẹ má bú wọn, ẹ gẹ̀ wọ́n, ẹ pọ́n wọn lé. Kábíyèsí, kí ló dé tẹ̀ ń takò òmìnira Yorùbá? Kí ló dé tí ẹ fi lọ́wọ́ sí, most especially àwọn tó pera wọn ní ọmọ Odùduwà, àwọn tó pera wọn ní àrólé Odùduwà, àwọn tó pera wọn ní ọmọ Odùduwà, tó pera wọn ní aṣojú Odùduwà? Tẹ́ bá ti rí wọn nígboro, ẹ pè wọ́n, ilẹ̀ Odùduwà ń bàjẹ́ lójú yín sà, ẹ dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran. Kí ló dé tẹ̀ ń tako ìgbáyé gbádùn ọjọ́ ọ̀la Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀, àwọn àgbààgbà tó ní làákàyè, tí brain box wọn ò tí lana, tí memory card wọn ò tí kó virus, wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè, Yorùbá ò lè rí àlùyọ kan nínú Nàìjíríà. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá sì wà nínú Nàìjíríà, amúgbálẹ́gbẹ̀ẹ́ ní Yorùbá máa jẹ́ lọ.
Mo sọ fún yín, mo ní kí wọ́n fún Yorùbá ní orí ọ̀fẹ́ from president to number 20. Ẹrú sì lájẹ́ nínú Nàìjíríà. Ìkáwọ́ làṣọ ó tẹ́nitẹ́ni. Nigeria did not belong to us. Stop it deceiving us. Wọ́n mọ gbogbo tí Yorùbá fi ń ṣagbára pé education is one of them. Wọ́n paná education. Ṣé rò pé wọ́n àgbọ́n ni? Àwọn ọba ayédè mọ̀ alọ́dọ̀dọ̀ ọba kan, ah, ó ní education ti bàjẹ́ nílùú yìí. Nígbà táwọn wà ní sanda, ṣé sanda ní standard one, two, ah. Mo ní kábíyèsí, ṣé kìíní yẹn ò lè padà sílẹ̀ Yorùbá ni? Ó ní ah, ṣé ó lè padà ṣá? Kábíyèsí, ó lè padà. Kábíyèsí, ó lè padà. Tá a bá kò nínú Nàìjíríà yìí, the Nigeria of today did not value anything about education, torí pé àwọn òun kàwé ni kò kàn wọ́n, kò kàn wọ́n. Ọmọ Yorùbá la máa gbọ́ pé mo fẹ́ lọ ṣe course kan l'Amẹ́ríkà, mo fẹ́ lọ ṣe course kan ní London, mo fẹ́ lọ gba PhD. Kí ló kan Fúlàní nù yẹ? Kí ló kan Haúsá nù yẹ? Àní kó jí kó jẹ góró, kí ló kàn wọ́n? Ọ̀pọ̀ dá bí wọ́n ṣe kádò yẹ, they are control billions, billions. Wọ́n jẹ Yorùbá máyé lọ. Wọ́n wá rí pé òkè ìwé táwọn ará bíbẹ̀ ń kà ń mú ó mú wọn expose, wọ́n tilẹ̀kùn mọ́. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin ọlọ́gbà tó lóye, let us go back small in 80, 80, 80s, in 80, 70s. Ṣé Fúlàní lè máa halẹ̀ mọ́ wa pé àwọn ò ní gbóúnjẹ wá sí ilẹ̀ Yorùbá? Yes or no? Ṣé Fúlàní lè máa halẹ̀ mọ́ wa wípé tí ẹ bá wọ̀nù Sunday Ìgbòho kó yẹ halẹ̀ mọ́ wa mọ́, the assignment that we have in Yorùbá land to be killing you small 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 small, tẹ́ ẹ bá sọ fún pé kó stop ẹ̀, àní gbóúnjẹ wa mọ́? Ṣé ní 80s, 70s, ṣé Fúlàní lè dúnkòkò jẹ mọ́ wa? Tá máa ní iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Nígbà táwa wà ní primary school, àti headmaster àti vice headmaster ní àti tí gbogbo tíṣà ní, gbogbo wọn náà máa ń dáko. Àwa iná máa pè. Àwa iná máa pè. Ìjọba mi sọ fún daddy pé mo lónìí ilẹ̀ tí máa fi kó ọbẹ̀ iṣu. A máa dáko lọ rẹpẹtẹ, àwa náà máa kó lọ. Ọjọ́ Saturday mi ó lè jẹ́ oko tíṣà la máa lọ. Nígbà tá a tún dé secondary school náà, the same thing. Nígbà tó bá ní iṣu lọ rẹpẹtẹ, tí oko iṣu ẹ, tí ata lọ́mbẹ̀, tí tòmátò lọ́mbẹ̀, wọ́n parọ́ tẹ̀yìn níta ní ilé tòmátò dá ní ilẹ̀ Yorùbá. Irọ́ ló wà ń díẹ̀, torí pé wọ́n máa ń mọ̀ pé ọ̀nà àti báyé Yorùbá jẹ́ pátápátá nìyẹn. Wọ́n wá ní ìsókè tàbẹ́bẹ́, if you want to conquer all these people, we no allow them to have farm again o. Àbí wọ́n destroy agriculture system Yorùbá land. Àwọn wá ń gbé oúnjẹ wá. Ayé dáàbò yín jáde, bàbá mi Táíwò Ẹdúnjọbí, àwọn ọmọ iléèwé ló ń rò. Wọ́n wá ń bẹ̀rẹ̀ sí ń gbé oúnjẹ wá. Ní research tí àwa gbá, ẹ̀yin náà, ohun tí bàbá Èkìtì bá sọ síta, ẹ rí àwọn èèyàn kankan lọ kọ́ lọ ṣèwádìí. Gbogbo iṣu tẹ́ ń pè ní iṣu Àbújá, iṣu Lọ́kọ́jà, iṣu Mìnà làláì, iṣu tọ̀dọ̀ wa ló kọ́kọ́ máa ń jáde ṣáájú ti tọ̀dọ̀ wọn. Wọ́n á wá sí bíbẹ̀, wọ́n á bẹ̀ sí ń rà á, wọ́n á máa ra iṣu yẹn lọ lọ́dọ̀ wa bíbẹ̀. Kogi náà gbégbà Kogi ẹ̀ Ìyámọ̀yè ní tẹ́lẹ̀, wọn á máa gbégbà lọ ráì, wọ́n á máa ra iṣu yẹn lọ ń bíbẹ̀ yìí. Á dẹ̀ pariwo pariwo, ẹ má ta iṣu fún wọn mọ́, títí ó fi dé watermelon.
Tẹ́ bá lọ, tó bá kù dẹ̀ kẹ́ dé Iléṣà, tẹ́ bá ń gba ọ̀nà express Iléṣà lọ, ní tó bá kù dẹ̀ kẹ́ dé Gbọ̀ngàn, ẹ̀ẹ́ rí bó ṣe kó watermelon jáde nínú oko, wọ́n wá rà ń bẹ̀. Ẹ mọ̀ kí ni tó máa ń pè ní ọgbà, àwọn á lọ reserve ẹ̀ sọ́dọ̀ wọn lọ́hùn. Wọ́n á lọ reserve ẹ̀ sí ọ̀dọ̀ wọn lọ́hùn. Ìgbà tó bá rí pé iṣu tọ̀dọ̀ wa ń bíbà yìí tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí fún ní mark bíi red lára, wọ́n máa bọ̀dà red pa lára. Ẹ̀yin náà wọ́n máa ní iṣu Àbújá ní, iṣu Àbújá ní. Wọ́n á tún wá kó padà wá sọ́dọ̀ wa. Ohun tó rà ní ₦1 lọ́wọ́ yín, wọ́n máa tà fún yín ní ₦10, torí pé wọ́n máa mọ̀ fẹ́ ba agriculture tọ̀dọ̀ wa jẹ́. Ókè, wọ́n ṣe yẹ, wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ kan, mo rí àwọn ìlú kan tó sọ pé kò sí tó kàn wọ́n pẹ̀lú tòmátò Fúlàní, kò sí tó kàn wọ́n pẹ̀lú ata Fúlàní, iṣu Fúlàní. Ẹ̀ẹ́n òun náà fi rán àwọn Boko Haram sí oko wọn. Ẹ máa pa wọn, kẹ máa rape wọn. Èyí tó bá yọ̀dí nínú wọn dáadáa, ẹ fòkó kọ lọ́gbọ́n. Thank you, bàbá mi. Everywhere is in agriculture. Wọ́n gba agriculture lọ́wọ́ wa torí pé wọ́n fẹ́ febi pa wá. Àwọn bàbá títí wa, àwọn bàbá wa ìgbàanì tó jẹ́ ọlọ́gbọ́n ni o, tó àwọn bàbá tó fẹ́ràn ọmọ, wọ́n máa sọ fún wa pé ẹni bá ń fúnni lóúnjẹ, òun lọ̀gá ẹni. That is why Fulani become our ogas. Àwọn ọba wa dẹ̀ dúró, wọ́n dẹ̀ ń wòran, àbí kán lọ sí party. Party ni party. Tẹ́ ẹ bá ti pàdé àwọn ọba wa ní party, ọ̀rọ̀ lè sọ̀rọ̀ ìjà. Ohun tó yé wa, ó lè má yé wọn. Ohun tó yé àwọn, ó lè má yé àwa. Náà ẹjá béèrè ọ̀rọ̀, kájọ jọjọ together. Kábíyèsí, kí ló dé tẹ́ ẹ fi ní pé ẹ fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó dúró? Kí ló dé tẹ́ ẹ fi lẹ́pẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó kúrò nínú ìgbèkùn Nàìjíríà? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn bàbá mi máa ń kówé kan, ó ní ọmọ ọlọ́mọ ní ẹkùn máa fi ń tọ́jú ọmọ títí ẹ̀? Ìyẹn ni pé ẹkùn á lọ sí gbòòrò, á lọ sínú igbó, á pa ọmọ ẹranko míì, á wá fún àwọn ọmọ ẹ̀kan jẹ. Abẹ́ ẹ̀ tí gbọ́, ẹkùn ní kìnìún, lion, àmọ̀tẹ́kùn, á wọnú igbó lọ pa ọmọ ẹranko míì, á wá gbé wá síwájú àwọn ọmọ ẹ̀, á fẹ̀yìn fà á, fẹ̀yìn ẹ̀ èékánná fà á, especially àwọn ọmọ tí ò bá ti lè jẹ kíní dáadáa. Àwọn ìyá bẹ̀rẹ̀ sí jẹun, ayó bámú. Ọmọ ọlọ́mọlẹ́kùn máa fi ń tọ́jú ọmọ títí ẹ̀ dàgbà. Kí ló dé tó yẹ jẹ́ pé ẹ̀yin bàbá títí wa, ọmọ títí yín lẹ máa fi ń tọ́jú àlejò dàgbà? Ọmọ títí yín lẹ́yìn pa fi tọ́jú àwọn àlejò dàgbà. Because of what? It is because of money. It is because of oil block. Kábíyèsí, ó máa tán ní ọjọ́ kan. Wọ́n gbé mọ́tò kan fún mi ní bí ọdún bíi 2 sẹ́yìn tá a fi ṣe Yorùbá Nation káàkiri. Nígbà tí mọ́tò yẹn fẹ́ gbẹ̀mí mi, wọ́n máa ní kàtà àwọn tó máa búṣà yẹn náà máa wá gbé. Èmi gan ni mo tún bá wọn wà lọ síbi tó ti máa búṣà ẹ̀. Mo wá wò nígbà tó ń sọ àkéèlú gbòò, n tó kọ́kọ́ wá sọ́kàn mi ni pé ńgbà tẹ́ni tó ra mọ́tò dẹ́ rẹ̀ kọ́kọ́ rà á, wọ́n á máa sọ pé congratulation. Ńgbà tó gbé fẹ́mi náà pé, ah, bàbá Èkìtì, iṣẹ́ tẹ̀ tí wọ́n máa lọ, òun náà sọ àkélù tán pieces yìí o. Ohun gbogbo tẹ́ torí ẹ̀ tẹ́ ń ba ayé jẹ́ nìyẹn o. Ohun tẹ́ torí ẹ̀, ilé, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, èmi náà fẹ́ kọ́ ẹ̀ ṣe fi ènìyàn sí ọ̀rọ̀ yín. Ọlọ́run dẹ̀ bùkún ran Yorùbá. Ọlọ́run fún wa ní àwọn ọmọ tó yè káàkiri àgbáyé láti rí ọwọ́ ìjà àwọn ọmọ Yorùbá. Ṣé ó yẹ kó jẹ́ irú Yorùbá ló máa wà nínú ìgbèkùn? Ká tẹ̀ gbọ́ wípé nígbà táwọn bàbá wa ṣe kò yé wọn. Ṣé ká sọ wípé kò tún yé ẹ̀yin tòde òní ni? Ṣé ká sọ wípé kò tún yé ẹ̀yin tòde òní? Ohun tí wọ́n fi ń mọ ènìyàn dáadáa kì í ṣe aṣọ funfun. Ènìyàn lè máa wọ aṣọ funfun kó jẹ́ pé oró inú ẹ̀ pé ó pé gbèje. Ẹ rí ọ̀pẹ òyìnbó ní pineapple, tẹ́yìn olóyìnbó ń pè ní pineapple, bó ṣe dùn tó, ẹ rí kóró inú ẹ̀ tó wà nú ẹ̀ ni.
Kò ṣe àkàìkà tán ni. Ìyá mi Níkì ẹfútúgà, yọ̀ wẹ́kọ̀ màmí abiyamọ tòótọ́, ojú òní tì yín. Kí ló dé ẹ̀yin tẹ́ tó yẹ ká ẹ ṣùgbọ́n wa pé láyé Yorùbá gbàgbọ́ pé ọba ló nílùú náà fi máa ń pe kábíyèsí aláṣẹ èkejì òrìṣà. Ta ní òrìṣà yẹn tí Yorùbá gbàgbọ́? Ọlọ́run ní igbákejì òrìṣà. Ọba, mo gbójú mọ kóòtù ọba ní ìlú mi. Tí ẹjọ́ bá ṣe bí ẹjọ́, kábíyèsí ti yan ẹni tó máa ṣe ẹjọ́, tó máa dá ẹjọ́ yẹn. Wọ́n ti gba agbára lọ́wọ́ yín. Agbára yẹn làwa fẹ́ gbà padà, torí nígbà tí ẹ̀yin ọba, tí ọba ṣe àkóso ìlú, Yorùbá rójú, Yorùbá ráyè, Yorùbá ń tẹ̀síwájú. Ẹ rí London ní London tẹ́ ẹ tẹ́ lọ sí England tẹ́ ẹ ń lọ títúndé, ọba ló ń ṣàkóso bẹ̀. Wọ́n ń ba ayé títí wa jẹ́ ń bí báyìí, wọ́n tún ayé títí wọ́n ṣe lọ́hùn. Iyì ẹ̀yin ọba yìí ò dẹ̀ ṣí. Ohun tí yèyí ṣí sí náà ní party amúnibúni ni yín. Nígbà tí àfáà kan sọ ní kóró ní Ìlọrin pé àwọn ọba Ìlọrin kò dàbí ọba ilẹ̀ Yorùbá o, ó ní ìjọ wo lẹ rí ọba Ìlọrin ní party? Ó ní àfàwọn ọba ilẹ̀ Yorùbá lẹ máa rí wọn ní party, wọn á máa wọ agbádá gẹ́gẹ́gẹ́, wọn á máa dọ̀tí ara wọn. Ṣé ó parọ́ ni? Ohun tá a torí ẹ̀ fi yín jẹ ọba, you fail woefully to do it. Ẹ fọ́nbù gan. Mi ò wá bá yín jà o. Bàbá mi Professor Banji Akíntóyè ti ní àgbẹ̀dọ̀ bẹ́ẹ̀ yín ọba wí, àgbẹ̀dọ̀ bẹ́ẹ̀ yín àgbààgbà wí. À ń ṣí yín létí ni pé ìyà ń jẹ wá. Bí mo ṣe wà, mo wà nù pain, pain. Kì í dẹ́ ṣe mi nìkan. Tẹ bá lọ, tẹ bá bọ̀, tẹ bá gbọ́ tẹlẹ míì, ẹ̀rù máa bà yín. Níjọ́ wo ni Yorùbá máa sinmi ogun? Níjọ́ wo ni Yorùbá máa rí ayé gbé? Ta ló fẹ́ gbà wá gangan nínú ilé ìta wà yìí? Ń tẹ́ ń sọ lánàá, ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá ó débẹ̀. We need presidency. Ẹ tiẹ̀ tó sọ fún wa pé Ọbásanjọ́ yìí ṣe Yorùbá. This is the first time that Yorùbá man will become a president. A gbádùn bí èrè àánú ṣúgà ni. A dẹ̀ ti ń gbádùn wa yìí o. A máa ló fi ń kàn wá báyìí. Àwa ló kàn ní, ó kàn wá mọ́lẹ̀ gidi ni. A sọ fún yín, ọlọ́gbọ́n kò lè ta kókó omi sétí aṣọ. We told you, sir, and you know pé ọ̀nà àbáyọ kan náà ni kí Yorùbá ó kúrò. Mo bá ọlọ́gbọ́n kan pàdé lánàá, àfáà ni. Ó ní àwọn àfáà yẹn mọ òtítọ́, ó ní wọn fẹ́ ṣe, wọn fẹ́ sọ ni. Ó ní àwọn pásítọ̀ yẹn mọ òtítọ́, ó ní wọn fẹ́ sọ ni, torí pé àwọn náà ń jẹ́ oníṣe bí àfáà lòun, wọ́n máa ń pàdé ara wọn. Ó ní wọ́n mọ̀ pé there is nothing like a one Nigeria. Ó ní Nàìjíríà ó ń ṣe ẹyọ kan. Ó ní ìmọ̀ wa ò dẹ̀ ṣe kan. Bàbá yẹn wá sọ pé níbi tí ìmọ̀ ò bá ti ṣe kan, àṣeyọrí kan ò lè jáde ńbẹ̀. Ó ní ní ibi tí ìmọ̀ ò bá ti ṣe ọ̀kan, àtúntẹ́pẹ̀ ní àṣeyọrí kò lè jáde bẹ́ẹ̀. Mo ní bàbá ẹ ṣe àwò. Ó ní ìmọ̀ ìṣọ̀kan, ìmọ̀ ti Ìgbò ó yàtọ̀ sí ti Yorùbá, ti Yorùbá yàtọ̀ sí ti Fúlàní, ti Fúlàní yàtọ̀ sí ti Yorùbá, ó yàtọ̀ sí ti Ìgbò. Ó ní ìmọ̀ wa ò ṣe ọ̀kan. We did not have the same vision, we did not have the same focus. Ó lè lọ fi rí pé à ń fi ìjọba yìn ìjọba. Tó bá lórí ọ̀fẹ́ tí Tinubu náà bá tún ṣọdún 8 ẹ̀ tán, tẹ́mi bá tún dé lẹ́yìn Tinubu, á tún máa sọ wípé ah, ìjọba ilé ìmọ̀ tún lé o, ọ̀pẹ́ yà ń gba ayé Tinubu kò dẹ̀ rí báyìí o. Ó ní a máa fi ìjọba yìn ìjọba lọ ní. Ìyẹn ni pé lọ́dún mẹ́jọ mẹ́jọ, we increase our punishment, à ń increase ìyà wa, à ń increase ìyà wa, à ń increase ìyà wa. Ṣé bá ṣe máa bá ilé ayé lọ nìyẹn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Ẹ bá mi tag àwọn program sọ́dọ̀ àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá pé ara ń ní ọmọ Yorùbá. We need our nation. Ó ti dé ojú ẹ̀. We need our nation.
This is not a matter of èébú. Àwọn ọmọdé yóò tiẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé ẹni ebi pa, ẹni ìyà jẹ yìí lọ́rọ̀ rí lẹ́nu ni. Ẹni ebi pa yìí lọ́rọ̀ rí lẹ́nu, torí wàá ti rò pin ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Ọlọ́run máa bí yín o. Ẹ̀yin lẹ jẹ́ kí ọmọ agánamọ́yán kó pọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ jẹ́ kí ọmọ àbí ìpabẹ́ kó pọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ jẹ́ kí ọmọ kọ́mọ kó pọ̀ ní ilẹ̀ Yorùbá, kó wù wọ́n láti yọ ọmọ kọ́mọ. Ìgbà títí yín, ohun gbogbo làwọn Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Bísí Ọ̀nàbánjọ, Bọ́lá Ìgè, Ambrose Alli àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, Ibrahim Adétọ̀yà, ohun gbogbo náà fi rọ̀ yín lọ́rùn. Ṣé ìwé ni? Ṣé oúnjẹ ni? Ṣé aṣọ ni? Ṣé kẹ́kàwé tán iṣẹ́? Ṣé mọ́tò ni? Ìrọ̀rùn náà fi ń gbé fún yín. Ẹ̀ẹ̀mejì ọmọ Yorùbá tó ti wọnú yahoo yahoo lọ. Ẹ̀ẹ̀mejì ọmọ Yorùbá tó ti wọnú yahoo plus lọ. À ń fẹ́ra yẹn kan sọ̀rọ̀ nígbà ó ní, "Bàbá, ẹ gbàgbé ìyẹn jáde." À tí ò bá sí yahoo, irú àwọn ẹ̀yìn inú kó lọ máa gé oko. Ẹ̀yin lẹ sọ wọ́n di ìdàkudà o. Ọlọ́run máa bí yín o. Whoever tó mọ rere tí ò ṣe, Bíbélì wípé ẹ̀ṣẹ̀ ni. Whoever tó mọ rere tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni o. Nígbà ayé titi yín, àwọn ìwà ìpáǹlé wà ń gbà yẹn lọ́hùn, ṣùgbọ́n nítorí pé àwọn bàbá Awólọ́wọ̀ wọ́n keep yín busy, wọ́n gbé wọ́n bá yín panẹ́pìtì ọjọ́ ọ̀la yín kẹ́ ẹ lè rí ayé gbé, kẹ́ ẹ lè bẹ́gbẹ́ pé wọ́n bá yín panẹ́pìtì ayé yín káyé yín kó lè dùn ún wò láwùjọ. Òun náà láyé yín fi dùn ún wò láwùjọ lénìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, wọ́n ní tá a bá kì fáwo, àwo máa ń kì fún ni padà ni. Ìran Yorùbá kì fún yín, ẹ̀ kì fún ìran Yorùbá padà. Ẹ máa bá mi bi wọ́n léèrè, àwọn kábíyèsí wa, kí ló dé? Gbogbo orí adé ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ́ fi jẹ́ alátakò sí orílẹ̀-èdè Yorùbá? Today is Saturday. Mo try láti ṣe program lánàá, wọn fún mi lórí ọ̀fẹ́. The same thing now, Thursday. Àrà tó bá wù Facebook ló ń dá lábí ní wípé ẹja ní ọwọ́ wa. Wọ́n gbé radio station jáde síta, Yorùbá Nation Radio TV. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá iná ló ń takò. Kí ló dé tí ẹ fẹ́ nǹkan tó dára fún ìran Yorùbá, ẹ dẹ̀ fẹ́ jèrè Yorùbá? Bàbá mi Prince Adébáyọ̀ Ṣítù, yóò dára fún yín. Kí ló dé? Ipò ọba, ipò òjíṣẹ́ lọ́ba jẹ́ faraàlú. Táwọn olóṣèlú, àwọn olóyìnbó máa ń pè ní messenger, òjíṣẹ́. Òjíṣẹ́ lọ jẹ́ faraàlú. Kí ló dé tẹ́ wá sọ̀rọ̀ ayé di nǹkan mìíràn wa lọ́wọ́? Ṣèbí tí bàbá ẹni bá kú, ọmọ ẹni ní máa ń jogún ẹni náà pé. Ṣé àjẹra lẹ́yìn fẹ́ jẹ ni? Abẹ́ rí pé Nàìjíríà ń ti Yorùbá lọ sí oko ìparun lọ́wọ́lọ́wọ́. Ẹ wá ní ọ̀dà àwọn náà fi ti Yorùbá lọ sóko ìparun àsọdùn yìí dọ̀. Nígbà tí àwọn ọ̀dọ́ tó ń jáde lénìí, tí ò bá ti ríṣẹ́ tó dáa ṣe, 85% àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá yóò yan garawa mọ́ wa lọ́wọ́ ni. Wọ́n á yan tọ́ọ̀ tí ọwọ́ wa ò ní ka mọ́. Inú Fúlàní á dẹ̀ máa dùn, inú Fúlàní á dẹ̀ máa dùn. Wọ́n á máa dúpẹ́ pé assignment wa àwọn tí ń succeed lọ díẹ̀díẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ jíjí òdodo? Ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re, wọ́n ní a máa sọ̀rọ̀ sí yín, a sọ̀rọ̀ sí yín náà. Ìyànjú la fẹ́ gbà yín. Kí ló dé tó fi jẹ́ pé restructuring, restructuring, restructuring tẹ́ ẹ ti ń kọ́ kán tó bí irú àwa yìí tí ò wúlò fún yín, tí ìran Yorùbá ò jèrè ẹlẹ́sìn tó ń kọ́ lọ́wọ́? Ìkà ni yín o, ìkà. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kí ìran Yorùbá ó ní ẹ̀yìn tó dára, Àwa tá ẹ fẹ́ fi ilẹ̀ sọ wípé orílẹ̀-èdè wa la fẹ́, we are tired for Nigeria. Ẹ wá sọ pé ẹ ń pariwo restructuring, restructuring. Ìkànnì yín sá o, ìkànnì yín, ìkànnì yín. Ẹ fi hàn wá lójoojúmọ́ wípé a ní bàbá. Ẹ dẹ̀ ń sọ fún àwọn ọ̀tá wa wípé ẹ̀yin bàbá wa ẹ̀ sí lẹ́yìn wa. Kí ló dé tẹ̀yin náà fi ń takò orílẹ̀-èdè yín tí ẹnu yín kẹ́ láti kọ́kọ́ gbọ́ ẹ̀yin ẹnu yín, ẹnu ẹ̀yin Afẹ́nifẹ́re yìí láti kọ́kọ́ gbọ́ pé 1914 náà da Nàìjíríà papọ̀, náà amalgamate orílẹ̀-èdè mẹ́ta papọ̀? Kí ló dé tẹ̀ fi ṣiṣẹ́ lé lórí níbi tí bàbá Awólọ́wọ̀ bá ṣe dé? Kí ló dé tẹ̀yin ò bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀? Ṣé bàbá Awólọ́wọ̀ ló ń pariwo restructuring létí yín, àbí ṣé ojú oorun lẹ ti ń gbọ́ tí bàbá Awólọ́wọ̀ ń pariwo restructuring, restructuring létí yín, àbí lójú àlá yín ní bàbá Awólọ́wọ̀ ti ń sọ sí yín létí pé restructuring, restructuring? Kí ló dé? Ẹ̀yin bàbá yìí, ẹ jíjí òdodo, ẹ sùn oorun tọmọlúàbí ń sùn. Tí Yorùbá bá ń bá lọ báyìí, àlọ́jọ́ ọ̀la o, àlọ́jọ́ ọ̀la o. Nàìjíríà ò lè fún Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára àtọ́. Nàìjíríà kò lè fún Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára. Mo sọ Tinubu tó ní mo dẹ̀ ti sọ fún Ọlọ́run ò ní fi orílẹ̀-èdè Yorùbá ṣeré. Tinubu ń jà fún ara ẹ̀ ní àtàwọn ọ̀rẹ́ tó yí ká, àtàwọn ọmọ ẹ̀ tó yí ká ní. He did not fight for Yorùbá. Ṣèbó lówó àbẹ̀ tí ara ní Yorùbá lójoojúmọ́ yìí? From here to Osun State, death trap ni, no road. From here to Ondo State, from Ondo State to Kwara to Ọ̀ṣun, death trap ni. Ẹ yí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, ẹ máa gbọ́ ariwo generator, no light. Wọ́n dẹ̀ promise yín pé December 1st this year, iná máa tàn kólólólólólóló. Yorùbá, ẹ jẹ́ á dẹ́kun àti máa parọ́ tanra wa mọ́. Ẹ jẹ́ á dẹ́kun àti máa tanra wa jẹ mọ́. Ohun rere kan ò lè wù jáde nínú Nàìjíríà sínú ayé Yorùbá mọ́. Ẹ gbà bẹ́ẹ̀. Ìyá mi, àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá yóò dára fún yín. Ojú òní tí yín máa mi. Ẹ kú iṣẹ́ ìlú. Ohun rere kan, bó ti wù ó kéré mọ́, kò lè wù nínú láti inú Nàìjíríà jáde ó wọnú Yorùbá lọ. Ẹnì káàkiri, ẹ mọ̀ pé wọ́n ti finish Yorùbá. Wọ́n tún fẹ́ yá owó. Ẹ mọ̀ pé Yorùbá náà fi yá owó. Kí ní bẹ ní North tó fẹ́ fi yá owó? Kí ní bẹ ní North ládùnmọ́ ní ilẹ̀ tí China máa lò tó máa fi rí owó ẹ̀? Ilẹ̀ wa náà ń bíbá yìí nì. Òye òde yé ni bàbá yìí. Tí China bá ti wá ń wá góòlù lọ́dọ̀ yín, tí wọ́n ti gbé jeep kan lé yín lọ́wọ́ tán, bíyá $200, ₦200,000 náà kó lé yín lọ́wọ́, bíyá 200 million náà kó lé yín lọ́wọ́, ẹ wá rò pé ẹ ti rà ara ẹ̀. Bí ìyàbá lè máa jara àlù, kó máa jara àlù lọ. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí yẹ. Òun fún ara ẹ̀ ló lé àwọn tó wà kùsà ní ìlú ẹ̀ pé tọ́ bá tẹ̀ máa yọ̀ òun lóyè, àwọn aráàlú á mọ̀ pé èrè ìdí tó fi yọ̀ òun lóyè rèé. Àwọn ará bíbá ẹ ti gbẹ́ kòtò ọ̀gbun káàkiri inú ìlú yẹn. Bàbá yẹn léwọ́ dànù pé nígbà tẹ́ bá wà tán, tẹ́ ń wà, tẹ́ ń wà, kí ni àrọ́mọdọ́mọ wa máa dé bá? Ṣé gbogbo ọba ilẹ̀ Yorùbá ló rò bẹ́ẹ̀? Àwọn bàbá yẹn ò jẹ́ tán lẹ́yìn fi rí nǹkan dé bá o, ṣùgbọ́n alájẹtán lẹ́yìn o. Ẹ má gbàgbé àwọn ẹgbẹ́ táwọn ìyá wa máa ṣe, wọ́n ní cooperative Yorùbá ẹ̀ ní alájẹṣẹ́kù. Alájẹtán lẹ́yìn o, alájẹtán. We must leave Nigeria. Nigeria yìí ṣe bí ìrọ̀rùn fún ìran Yorùbá. We must leave this country called Nigeria. Ibi ìpayín keke, ibi ẹkún ni ló jẹ́ fún ìran Yorùbá. Ibi hílà hílo ni ló jẹ́ fún ìran Yorùbá. Ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún ìran Yorùbá. Ìgbèkùn ní Nàìjíríà jẹ́. Páńpẹ́ tún ní pẹ̀lú.
Ìdè ni tó di ọmọ Yorùbá mú sójú kan. Oore wa wà níwájú, ọwọ́ wa ò tẹ́, torí pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí ń bẹ lẹ́sẹ̀ ọmọ Yorùbá, ọwọ́ wa wà tóbi tí oore wa wà. Nàìjíríà ni. Èmi a máa sọ fún yín pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni o. Ẹ̀yin kábíyèsí wa, ẹ dìde sí ọ̀rọ̀ wa. Ohun tá a fẹ́ ní orílẹ̀-èdè wa. We don't want Nigeria. There is nothing like a one nation. We need our nation. A fẹ́ padà sí orísun wa. Bẹ́ẹ̀nìyàn bá rìn ìrìn àjò, tó bá débi tí ọ̀nà ti dàrú mọ́ lọ́wọ́, tí ò mọ ibi tó ń lọ mọ́, ó lórí ọ̀fẹ́ àti padà wálé. Ìnira lòbí fi ń tọ́ ọmọ nílé ìwé lénìí. Ohun tí àwọn bàbá wa ń fi ìrọ̀rùn ṣe láyé ìjọ́wọ̀n àná, ìnira la fi ń ṣe lénìí. Bẹ́ẹ̀nìyàn gan bá fẹ́ jẹun, ìnira ni. Kẹ́nìyàn bá fẹ́ wọṣọ, ìnira ni. Bẹ́ẹ̀nìyàn bá fẹ́ sùn, ìnira ni. Ẹjá bira wa léèrè, kí ni Nàìjíríà ṣe fún ìran Yorùbá ní ìrọ̀rùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́ọ́nì tó ń kó jáde nílẹ̀ Yorùbá? Ẹjá jíjẹ òdodo. Mo fàsìkò yìí sọ fún wa, ẹja máa ẹ download rédíò yẹ, Yorùbá Nation Radio TV. Ẹ download ẹ̀ sórí kíní yín títí dìgbà tí rédíò yẹn náà máa fi dé. Ibi tẹ́ ti lè gbọ́ ìròyìn ayọ̀ nìyẹn. Kò sí rédíò kan tó wà ní ilẹ̀ Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà, tó lè fún yín ní ìròyìn ayọ̀. Ìròyìn ìbànújẹ́ ni. Èmi ò ń gbọ́. Lẹ́ máa gbọ́ wípé federal government approve 32 trillion. At the end of the day, bẹ́ẹ̀ ṣe máa gbọ́ mọ́ nìyẹn. Wọ́n á ti pọ̀ bẹ́ sí, wọ́n á ti ṣá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde jẹ́ òdòdó. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ayé yín làwọn ará bíbá ń jẹ bí ẹni jẹṣu. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, gbogbo àwọn majority àwọn orí adé tá à ń pe kábíyèsí kábíyèsí, ayé wa náà ń tẹ̀ mọ́lẹ̀ nígbà tí ènìyàn bá tẹ orí rug mọ́lẹ̀ tàbí orí tiles. Ẹ já dìde. Bí ènìyàn kan bá ń tẹ̀ yẹn, má tara yín. Ọ̀nà àbáyọ kan tó wà níwájú wa, àwọn kábíyèsí yẹn mọ̀, sókọ́ olóṣèlú wọ́n mọ̀, àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n mọ̀ pọ̀. Ọ̀nà àbáyọ ta nínà ní ká gba orílẹ̀-èdè wa. Be part of it, torí ojú yìí ti ẹni tó bá taná. Àwọn òṣìkà tó fẹ́ paná òun lójú máa tì. Yóò dára fún yín. Àtúkù nípàdé ayọ̀. Tí network bá tún gbà mí láàyè lọ́la, wọ́n tó wá, wọ́n tó wá. Agbára tí èmi ní kí n fi ṣiṣẹ́ ìjàngbara fún orílẹ̀-èdè mi ni orílẹ̀-èdè Yorùbá, because I believe I'm not in Nigeria. They deny me. Nigeria deny me so many. Ìyàwó mi ṣe sẹ̀sán Èkìtì State, láwọn fẹ́ gbàyàn síṣẹ́. Wọ́n wá nítorí pé ó pass, orúkọ ẹ̀ ní nọ́mbà 3, wọ́n fún ní lẹ́tà torí pé ìyàwó bàbá Èkìtì ni. Ṣé ẹ gbọ́? Ẹni tó wà lórí ibi tó ti yẹ kó sign lẹ́tà yẹn, tó ti rí eléyìí, ìyàwó bàbá níjọ́ tó ṣe exam yẹn, àwọn díẹ̀ mo fẹ́ lọ fídíò ọkọ̀ kan wà ní kí n má fídíò níbẹ̀ ni. Bí wọ́n ṣe rí níbẹ̀ náà wò fáfáfáfá, ṣe bí bàbá Èkìtì tó ṣe Yorùbá náà ṣe yẹ lélẹ́yìí. Mo wá rí wípé àwọn security yẹn fẹ́ máa wà ń bẹ̀. Àwọn tó fẹ́ ṣe exam kan, wọn ọkàn wọn ti fẹ́ máa dá sí méjì ni mo fi kúrò lọ́dọ̀ wọn lọ ní ọjọ́ wọn àná, torí pé à ń jà fún orílẹ̀-èdè wa. They deny my wife work. Ẹ wá ní kí n wá fojú rí wò wọ́n. Nàìjíríà ò lè so èso rere sínú ayé wa mọ́. It's better we leave. Àwọn tẹ́ ń pè lólóṣèlú, ìdí àná tó lóṣèlú, ẹnu tèmi gbà, ọ̀jẹ̀lú, ọ̀ràlú, ayé wọn àtọ̀run ni wọ́n. Say no to Nigeria. Bí àṣà ọ̀gá mi Kóìkí, á ní kí Nigeria before Nigeria kill you. The Yorùbá must say no to Nigeria. God bless you.
Ẹ̀yin náà ti rí Ohun tí a mú wá fún wa lénìí, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.